Mọ́rin.
Ara àwọn tó yẹ kó dámọ̀ náà rè, fiancé ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn tó ṣẹ̀ mú wá tó introduce wa.
Ah, ẹ káàbọ̀ sá. Ẹ ra sá.
Daddy, this is my fiancé. Ìyàwó mi lélẹ́yìn náà.
Báwo ló ṣe máa rí àbúrò mi nílẹ̀ tí ìwà ti fẹ́ tẹ́lẹ̀ tó wàá tún máa fẹ́ mi?
Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé mi ò mọ àbúrò ẹ rí.
Kò possible.
Bàbá ọkọ mi lè jẹ́.
Bàbá ọkọ ní burúkú wo ló ń sọ? Tájọ́ lọ létí tó jẹ dinner, tó jẹja tútù, tá tó wọ yàrá, tá kiss, tó sọ pé o like missionary, pé o like máa yọ̀dí ni, ó ti gbàgbé gbogbo yẹn ni.
Ṣe ya wèrè ni? Mo dẹ̀ ń sọ lọ bí mo ń sọ lọ bẹ̀yẹn dẹ̀ tún sọ same thing. Ṣé wèrè ni yín ni?
Tá a bá ràdàn ṣáà lè fo bẹ́ṣẹ́ bọ́.
Báwo ló ní tọ̀hún ṣe important sí ẹ tó?
Ó ní láti jẹ́ pé olórí burúkú ọkùnrin kan ó ti break heart rẹ̀.
Why would you ever disrespect a lady? For what?
You do not disrespect me, woman. If you're looking for a man to disrespect, lọ disrespect ẹni tó fi rẹ̀ wọlé iwájú ẹ tó jẹ́ ọkọ ẹ.
I want a very, very calm person, a reserved guy.
Màá ní kán gé nǹkan ọmọkùnrin ẹ̀, kán jù sínú ẹnu ẹ̀, kán wá fi búrẹ́dì lé fún ẹ.
Bàbá rẹ̀ ní gbẹ́kẹ̀lé à ń tẹpá mọ́ṣẹ́ ni.
I was at the gate now. The gate ni mo wà. So one lady like this, I don't remember her name.
Will you get away?
Ó lóun ò rí Jídé rí rárá. In fact, ó lóun ò mọ Jídé from Adam.
Mi ò mọ̀ wọ́n rí. First time tí mo máa rí wọn náà lélẹ̀ ìgbà tó ní kí n kúnlẹ̀ fún wọn pé bàbá ọkọ mi ló wọlé dé.